Ètò ààbò Nàìjíríà, ẹ̀yin èèyàn, wọ́n mọ̀ ti sọ fáàrẹ Tinubu. Ẹ̀gbọ́n tí wọ́n sọ ni, wọ́n ní Minister for Defence fún state, State Minister for Defence ní Nàìjíríà, Matawalle, former governor ìpínlẹ̀ Zamfara. Ẹ̀gbọ́n tí wọ́n sọ fáàrẹ, wọ́n ní kí ààrẹ ó tètè yọ kúò ńbẹ̀ tàbí kí wọ́n redeploy ẹ̀ lọ síbòmíì. Kí ló fà á tí wọ́n fi ní káàrẹ ó tètè yọ kúò tàbí kí wọ́n gbé lọ bòmíì? Wọ́n ní àwọn red flag kan ń bẹ o. Kódà wọ́n ní wọ́n ti kọ àwọn ìwé ẹ̀sùn lóríṣiríṣi. Kí ló ṣẹlẹ̀ gangan? Ta ló sọ̀rọ̀ yìí? Kí ló bí ọ̀rọ̀ yìí wá? Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí o, mẹ́wàá ń ṣẹlẹ̀ lùlù yìí o. Ìyẹn ìkan. Ẹlẹ́ẹ̀kejì, sẹ́yìn tó ti gbọ́ àbẹ́ẹ̀ tí gbọ́? Bẹ́ẹ̀ bá ti gbọ́, ẹ jẹ́ àtètè súnmọ́ bí. Wọ́n ní àwọn ISWAP, wọ́n fẹ́ ṣe àkọlù tó lágbára. Eléyìí security alert. Wọ́n ní wọ́n ń gbìmọ̀, wọ́n fẹ́ ṣàkọlù sí airport, pàápàá jùlọ èyí tí ń bẹ l'Àbújá. Ìyẹn nìkan tó wá kọ́ o. Wọ́n wá ní gbogbo àwọn èmi ní correctional center, àwọn ọgbà ẹ̀wọ̀n, èmi ní Kùjé ní àwọn nǹkan nǹkan báwọn. Wọ́n ní wọ́n tún ń gbìmọ̀ wípé wọ́n fẹ́ wá kọlù bẹ̀. Àwọn ISWAP wo ni wọ́n fẹ́ kọlù bẹ̀? Kódà wọ́n ní olórí ISWAP tí wọ́n lọ ṣàkọlù sípínlẹ̀ Kwara, tí wọ́n ti kó àwọn èèyàn rẹpẹtẹ, wọ́n ní àwọn ọkọ̀ rẹ̀ ni. Bó o làṣírí ṣe tú, bó o ní security alert, bó o ló ṣe jáde? Ẹ̀yin èèyàn túmọ̀ bí o, ìkànnì Àràbà rèé, ètò wa Ọ̀rọ̀ tó ń Lọ sí ni. Ẹ mọ̀ pé a ti sọ tẹ́lẹ̀ pé àwọn nǹkan tá a bá rí tó jẹ́ bí update, wípé à ń fi mọ́ tú ẹ̀yin èèyàn létí pé èèyàn ò gbọ́dọ̀ wà láyé kó má mọ̀ tí ń lọ, pàápàá jùlọ nínú ìlú téèyàn ń gbé. Ìdí nìyẹn tá a fi ń gbìyànjú láti mọ update ẹ̀yin èèyàn àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀ láwọn ìlú wa àtàwọn agbègbè wa. Mo wá kí gbogbo ẹ̀yin èèyàn wa, gbogbo ẹ̀yin agboolé wa láràbà tẹlifíṣàn, ẹ̀yin ẹbí wa, mo kí yín bó lójú ọjọ́ ṣe rí. Bákan náà, ẹ̀yin ojú tuntun tẹ́yìn ṣe ń wò ó, tẹ́yìn ṣe ń contemplate pé, ah, ṣé ká subscribe sórí ìkànnì Àràbà yìí ni, ṣé ká follow ẹ̀ ni? Mo kí ẹ̀yin náà, ẹ̀ káàbọ̀. Bẹ́ẹ̀ ṣe ń contemplate yẹn, ẹ mọ́ kàn tí ẹ wulẹ̀ ṣe iyèméjì mọ́, ẹ follow ẹ̀ lọ́wọ́ kan, kẹ́yìn náà lè lórí ọ̀fẹ́ láti mọ gbọ́ àwọn genuine update èyí táwa mú wá látàrí àwọn iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ táwa náà ń ṣe, wípé ká lè mọ fún ẹ̀yin yẹn ní genuine update tó ń ṣẹlẹ̀ láwọn ìlú wa. Now, ẹ má jẹ́ kí a fi àkókò ṣòfò. Ẹ jẹ́ n kọ́kọ́ gbé yín débẹ̀ kan lẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé àwa yìí rí ọ̀rọ̀ lórí bá a bá ṣe rí wa náà là á gbé wa. Now, ìròyìn tó ń jà ràìnràìn ó mọ̀ ló ní í ṣe níbi tí wọ́n ti sọ fún ààrẹ Aṣíwájú Tinubu wípé ààrẹ Tinubu, ẹ gbọ́dọ̀ ṣe iṣẹ́ tó lágbára lórí ọ̀rọ̀ ètò ààbò Nàìjíríà. Wọ́n wá sọ pé ibi tíṣẹ́ yẹn ó ti bẹ̀rẹ̀ rèé. Wọ́n ní gbogbo àwọn adarí tó ń rí sí ọ̀rọ̀ ètò ààbò pé wọ́n gbọ́dọ̀ wo inú wò kí wọ́n ṣe àtúntò tó lágbára. Lára àwọn recommendation tí wọ́n wá fún ààrẹ Tinubu òun ni wípé wọ́n ní former governor ìpínlẹ̀ Zamfara, Matawalle, òun lẹni tó jẹ́ defence minister fún state ní Nàìjíríà báyìí. Wọ́n ní kí wọ́n yọ kúrò ńbẹ̀ o tàbí kí wọ́n redeploy ẹ̀ lọ síbòmíì. Èmi kọ́ mo sọ̀rọ̀ o, ẹ̀yin èèyàn, ẹ máa gbọ́ o. US lawmaker ask Tinubu to redeploy Matawalle, cite red flags in security report. Pé dire yìí táwọn fi tètè pe ààrẹ pé kí wọ́n gbé ìgbésẹ̀ yẹn kíákíá, pé kì í ṣe ìgbésẹ̀ tí wọ́n fi ń falẹ̀. Now, ẹ wá máa gbọ́ o. Kimberly Daniels, Florida State Representatives and chairwoman of the United World Congress of Diplomatics, UNWCD, has called for the removal or redeploy of Bello Matawalle, Minister of State for Defense, over concern raised in a security assessment report on Nigeria. N tó bí ọ̀rọ̀ yẹn nìyẹn o. Wọ́n ní àwọn gba àwọn report kan lórí ọ̀rọ̀ ètò ààbò Nàìjíríà, wípé ńgbà táwọn náà wá jókòó, táwọn assess, táwọn digest ẹ̀, àwọn rí wípé ààrẹ gbọ́dọ̀ tètè gbé ìgbésẹ̀, pé ìgbésẹ̀ tó sì gbọ́dọ̀ gbé kíákíá òun ni wípé Minister of Defence for State, Bello Matawalle, òun ni gómìnà ìpínlẹ̀ Zamfara tẹ́lẹ̀. Wọ́n ní kí wọ́n tètè yọ kúrò tàbí kí wọ́n gbé lọ kúrò lẹ́ka yẹn. Wọ́n wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn o. Daniels made this call in a statement on Tuesday while releasing a report on Nigeria's security crisis and recent killing In the North Central and North West region. Ẹ wá máa gbọ́ o. The report examined the implications of Nigerian security leadership following attack during 2026 Easter period that left many kpied in Plateau, Kaduna, Nasarawa State. Daniel said the findings reveal a surge in violence targeting religious congregations during Palm Sunday and Easter services. Now, ṣùgbọ́n ibì kan ń bẹ tí mò ń lọ nínú report èyí tí wọ́n gbé jáde tí wọ́n ti ń sọ fún ààrẹ Tinubu yìí. Ẹ wá máa gbọ́ o. Wọ́n wá sọ o, wọ́n ní àwọn gba report. The report expressed concern over retaining Matawalle as Minister of State for Defence, citing alleged red flags. Ẹ wá máa gbọ́ o. This include allegation of complicity with bandits during his tenure as governor of Zamfara State, claims of harboring bandit leaders.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ẹ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta. Ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ àbọ̀ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Ṣe gbọ́? Wọ́n ní and a concern over a lack of relevant security experience. Now, ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ. Wọ́n nígbà tí mínísítà yìí tó jẹ́ gómìnà, nígbà tó fi wà nípínlẹ̀ Zamfara, wọ́n ní àwọn ìgbésẹ̀ kan tó gbé bí ìgbà téèyàn bá hábọ̀ àwọn bandits, pé kódà ó tún wá láwọn àjọṣepọ̀ kan tó ní pẹ̀lú àwọn adarí bandits nígbà tó fi jẹ́ gómìnà nípínlẹ̀ Borno. Wọ́n tún wá sọ ẹlẹ́ẹ̀kẹta, wọ́n lẹ́lẹ́ẹ̀kẹta ni wípé ó jẹ́ èèyàn kan tí ò ní ìrírí nípa ọ̀rọ̀ ètò ààbò, wípé fún díẹ̀ yìí kí ààrẹ Tinubu kí wọ́n tètè yọ, kí wọ́n tètè reshuffle Ministry of Defence wa, kí ètò ààbò wa kó lè improve, wípé wọ́n nílò ẹni tó ní the experience, tó ní experience, tó dẹ̀ capable láti lè di abala bẹ̀yẹn mú. Now, wọ́n wá tẹ̀síwájú. She called for the removal or redeployment, option méjì ni, yíyọ tàbí kí wọ́n gbé lọ síbòmíì, of the Matawalle to restore the integrity of defence ministry. Ṣe rí pé clause wà ń bẹ̀? Wọ́n ní láti lè restore integrity Ministry of Defence wa. Ẹ̀yin èèyàn, kí lẹ̀yin rí sọ̀rọ̀ yìí? Ìròyìn ẹ̀kàn tiẹ̀ ti káàkiri, gbogbo òwe ìròyìn pátá sì ló gbé ròyìn. Ohun tí Kimberly Daniels tó jẹ́ alága àwọn obìnrin, ó ga o, Kimberly Daniel, Florida State Representative and chairman of the United World Congress of Diplomats, UNWCD, ṣe rí pé èèyàn ńlá ni. Advice tó fún ààrẹ Aṣíwájú Tinubu lórí ọ̀rọ̀ ètò ààbò wa àti lórí ìgbésẹ̀ tí ààrẹ tí wọ́n gbọ́dọ̀ gbé ó nìyẹn. Ẹ̀ tún wá mọ̀ gbọ́ o. The greatest form of terrorism a person can experience is terror that comes from homegrown familiar enemy. Ẹ wá tún gbọ́ o. Only when the people you trust to protect you work undercover with others who want to harm you, it must be devastating. Mo mọ̀ pé àwọn ìjọba náà ti rí report yìí, wọ́n sì mọ̀ ṣiṣẹ́ lórí ẹ̀. Now, ẹ̀yin èèyàn, kí lẹ̀yin rí sọ̀rọ̀ yìí? Wọ́n ní Matawalle ò ní experience tó tó gẹ́gẹ́ bí mínísítà fún ọ̀rọ̀ ètò ààbò. Wọ́n dẹ̀ tún cite àwọn nǹkan kan tí mo ti kà síwájú. Ojú wo lẹ̀yin fi wò ó? Ṣé káàrẹ̀ ó redeploy mínísítà Bello Matawalle ni àbí kí wọ́n yọ kú o? Mo fẹ́ kẹ́yìn èèyàn fò tí ń sìn.
Ṣé kí ààrẹ ó yọ mínísítà òun kú pátápátá ni, àbí kí wọ́n redeploy ẹ̀, kí wọ́n gbé lọ sẹ́ka míì? Èyí tẹ́yìn bá faramọ́ nú ẹ̀, ẹ̀ mọ̀ fi sí abẹ́ comment. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní gudugbẹ̀ fẹ́ já, Ọlọ́run ní jí ó jálé wa lórí nílùú Àbújá. Report kan rèé o tó jáde o. Wọ́n ní àwọn afẹ̀míṣòfò, ìyẹn àwọn afẹ̀míṣòfò ISWAP, wọ́n ní wọ́n ń gbìmọ̀, wọ́n ti ń gbèrò, wọ́n fẹ́ ṣe àkọlù sílùú Àbújá. Ṣé wá rí àkọlù tí wọ́n ní wọ́n fẹ́ ṣe yìí? Wọ́n láwọn ibi tí wọ́n fẹ́ ṣàkọlù sí, wọ́n náà fẹ́ ṣàkọlù sí pápákọ̀ òfurufú, wọ́n fẹ́ ṣàkọlù sí àwọn ọgbà ẹ̀wọ̀n. Kódà nígbà tí mò ń ka report yẹn now, kó mọ̀ dàbí pé mò ń ràrò sọ, ẹ má gbọ́ o. Terrorists planning to attack airport, prison facilities in Abuja, Niger State, report. Ẹ wá mọ̀ gbọ́ o. A security report has revealed plan by terrorists to attack airport and prison facilities in Abuja and neighboring Niger State. Ṣé wá rí report eléyìí, kì í sara òde ló gbé wá, àwọn ará inú ilé ni. Now, wọ́n ní wọ́n ṣàkọlù, kọ́lọ́n kó mọ̀ gbà wá. Ẹ máa gbọ́ o. According to an internal memo released by Nigerian Customs Service, NCS, the attack are being planned by fighters of Islamic State West African Province, ISWAP, Sadiku-led Boko Haram faction, Ansaru and Jama'at Nusrat Islam Wali Muslimin. Kọ́lọ́ ń ṣàánú wa. Wọ́n láwọn ni wọ́n fẹ́ attack. Target wọn dẹ̀ rí airport àtàwọn prisons, ibi tí wọ́n fẹ́ attack nìyẹn. Wọ́n ní one of the main reason tí wọ́n fi fẹ́ attack àwọn prisons ni wípé àwọn ọmọ ẹgbẹ́ wọn tí wọ́n ti kó, tí wọ́n wà lọ́gbà ẹ̀wọ̀n, pé wọ́n fẹ́ lu opportunity yẹn láti free wọn, kí gbogbo wọn kú lẹ́wọ̀n. Ìyẹn ìkan. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ṣé inú ọdún yìí náà kọ́ ni? Inú ọdún yìí ni àwọn ẹgbẹ́ burúkú Boko Haram, ISWAP yìí, wọ́n ṣe àkọlù kan ní Niger Republic, ní capital wọn, Niamey. Ṣé ẹ gbàgbé? Airport wọn náà ni wọ́n lọ attack. Wọ́n ní bí wọ́n ṣe sọ sẹ́ńbẹ̀ yẹn pé plan tí wọ́n ní náà ní pé wọ́n fẹ́ attack airport tí ń bẹ nílùú Àbújá. Now, ẹ wá mọ̀ gbọ́ o. A security report has revealed plans by terrorists to attack airports and prisons facilities in Abuja and neighboring Niger State. According to an internal memo released by Nigerian Customs Service, the attack are being planned by fighters of Islamic West African ISWAP. The Sadiku Boko Haram faction operate alongside Ansaru and JNIM in the vicinity of Kainji Lake National Park. In July 2025, intelligence sources said the group moved from Shiroro local government in Niger State to the Kainji axis, where it kidnapped more than 300 students and staff at St. Mary Catholic School in Papiri. Ẹ̀yin èèyàn, ẹ rántí, wọ́n láwọn ọkọ̀ burúkú yìí, àwọn ni wọ́n fẹ́ ṣàtakò, ni wọ́n fẹ́ ṣe àkọlù èyí tí à ń sọ yìí. Now, ẹ wá máa gbọ́ o, ẹ gbọ́ eléyìí o. The two-page document seen by our reporter, ìyẹn Premium Times, stated that ISWAP fighter led by group leader in Kano have already infiltrated the Federal Capital Territory in preparation for the attack on the airport and Kuje prison. Ẹ gbọ́, this is Premium Times ni mò ń kà yìí o. Wọ́n láwọn ẹranko yẹn, àwọn ọmọ ẹgbẹ́ wọn tí wọ́n jẹ́ leader wọn tí wọ́n ń bẹ ní Kano, wọ́n ti lo ọgbọ́n wọlé sàbújá, tí wọ́n ti ń prepare ara wọn sílẹ̀ láti ṣàkọlù. Mo mọ̀ pé ìròyìn ti dọ́wọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò. Mo sì mọ̀ pé gbogbo necessary ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé láti dúore làwọn náà ti ń prepare ara wọn lẹ̀. Mo mọ̀ pé kírú eléyìí kó tó jáde sí public domain, kó tó di pé irú àwa yìí ń rí, a ti dénú gbogbo ibi tó yẹ kó dé, gbogbo ẹ̀ka tó yẹ kó dé, a ti débẹ̀. Now, ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ ti wá kẹ̀yìn aráàlú náà, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà ní gbogbo agbègbè Àbújá yẹn. Ẹ gbọ́, ojúlalá kan fi ń sọ́rí lọ̀rọ̀ dà báyìí. Kí ni mo pè é? Ojúlalá kan fi ń sọ́rí. Ẹ mọ̀ ibi tẹ́ rìn sí. Àwọn kinní burúkú yìí, wọ́n lójú àánú o. Ìdí tẹ́mi fi ń sọ nìyẹn wípé any terrorist tẹ́ bá ti mú, kò ní ìdí àìsàn mọ́ gbé wọn lọ kóòtù. Kóòtù kẹ, Ṣé kí terrorist kan tó kọlu àwọn ọmọ iléeṣẹ́ ológun, base àwọn ọmọ ológun, ṣé wọ́n ń ṣe iyèméjì ni? No. Tèmi ni wípé gbogbo necessary information, intelligence that you need to gather from them, tẹ́ ẹ bá ti mú wọn, ẹ make sure pé ẹ gather ẹ̀. Ẹ bá sì ti gather ẹ̀ tán, ẹ dá wọn padà sálùkì sí àjùlé ọ̀run. Bó dẹ̀ jẹ́ fàyà ni wọ́n ń lọ, kí wọ́n dá wọn padà síbẹ̀, torí ẹni tí ò ta yóò san táwọn pípì bá ṣàtakò. Ṣùgbọ́n mo mọ̀ pé àwọn ẹ̀ṣọ́ aláàbò àwọn dúró tán, wọn lè rátakò yìí ṣe sòfà àtàsírí ti tú. Mo trust àwọn ọmọ ológun wa, mo ti trust àwọn ẹ̀ṣọ́ aláàbò Nàìjíríà, wọn ò ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe. Ẹ̀yin èèyàn, àwọn tá à ń rí rèé o. A gbọ́dọ̀ rírú àwọn nǹkan báyìí ká wá sọ pé a dákẹ́, àníjẹ́kẹ́ yàrá àlù kẹ́ ẹ mọ̀. Now, mo ṣètò ń bọ̀ pẹ̀lú ròyìn kan nípínlẹ̀ Ondo ń sìn. Wọ́n mú àwọn èèyàn kan tí wọ́n ń ṣe bọ́ǹbù, tí wọ́n fẹ́ plant bọ́ǹbù sáwọn ibìkan. Kódà fídíò ń bẹ ń bì, gbogbo àwọn èròjà tí wọ́n fẹ́ fi ṣe bọ́ǹbù, gbogbo ẹ̀ ló wà tí fídíò ẹ̀ mẹ́bi tẹ́yìn èèyàn tẹ́ máa rí wò. Ṣùgbọ́n subsequent update tá a máa mú wá, ẹ̀yin èèyàn ẹ̀ lórí ọ̀fẹ́ láti rí wò. Ṣùgbọ́n eléyìí, ẹ bá wa pín, ẹ jẹ́ ó bọ́ gbòòrò ayé dáadáa, ẹ já sì rọra fi eléyìí mọ́ báyìí. Láìpẹ́ láì jìnnà, ẹ tún bá wa pàdé padà. Ẹ ṣeun tẹ̀ ń wò wá.